Béèrè àwọn wo ni man of God? Gbogbo pásítọ̀, olùṣọ́ àgùntàn ní ọ̀nà wọ́ o. Sáyé lè tá a dẹ̀ ń ṣe yẹjẹ bá mi sí à prógámù nítorí tọ́lọ́run. Nígbà táwọn ọlọ́run ọba lè sọ̀rọ̀ ara wa àdánwòdé o. Ayé àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ayé àwa òjíṣẹ́ Ọlọ́run. Man of God. Ẹ bá mi sí à prógámù yìí. Ìwọ̀n ní burúkú tá a wá ń rí lọ́dọ̀ àwọn sìfìlíà. Fọ́sákì Fúnkẹ́, àbúrò ní ṣe má bá mi láìkẹ́ bá mi sí à. Ìbànújẹ́ dorí àgbàkodò. Ẹ̀rí tí mo ti wá sí online tó jẹta. Ìbànújẹ́ ṣé kí ni mo pè ó dorí àgbàkodò. Ayé àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ó yẹ kí n pé ayé àwọn àfáà ni. Àmọ́ mi ìfẹ́ rólé apá kan dápá kan sí. Torí gbogbo eegun iná láti ń pàdé àdẹ́wò. Ẹjọ́ ń bo là ń lọ, kí ibo là ń lọ tá àròkọ? Kí ló bọ́ sọnù lọ́wọ́ wa? Kí ló tó ń kálukú ronú jinlẹ̀? Kí ló tá àmọ́ ìpè ayé tá a wá yìí? Kámọ̀ ń sílì rọ́ọ̀kì bí àná àṣìyà súnmọ́ fi ṣubú ìrà ìlú. Ayé tí wọ́n padà béèrè lọ́wọ́ èmi pẹ̀lú ẹ. Èmi pẹ̀lú yín wọ́n bi wá léèrè pé sáà wáyé rí. Á níbo ni wọ́n ń pè bẹ́ẹ̀? Ayé tá a ti rí olówó tó kọ́ ilé uncountable million tọkọ̀ láti ó sì lé tọ́lọ́ndẹ̀ pa. Ayé tá a ti rẹ̀ ń tọ́ra ọkọ̀ more than 50 million tọ́jẹ́ péjọ tọ́ra náà lọkọ̀ yẹn pa. Sáyé tá a fẹ́ jọ kàkúnnù. Ayé tá a rẹ̀ tó ṣàdúrà Mọ́kà tọ́jẹ́ péjọ tó ṣàdúrà Mọ́kà jọ́ kejì náà ló kú. Ayé tá a rẹ̀ tó lọ Mọ́kà tó kú Mọ́kà. Ayé tá a rẹ̀ tó kú ṣọ́ọ̀ṣì tá a rẹ̀ tó ti ṣọ́ọ̀ṣì dé tó kú. Sáyé tá a kàkúrè ayé àwọn òjíṣẹ́ Ọlọ́run. Tí wọ́n bá wá ń wá ta aláburú, aláburú tí wá wọ́n ó kéré nù bíríkìlà. Kì í ṣe pé òsì nù wọn náà o. Aláburú kéré nínú fọ́nísọ̀. Kì í ṣe pé òsì nù wọn o. Aláburú kéré nù mẹkáníkì. Kì í ṣe pé òsì nù wọn o. Àwọn ẹ̀dẹ̀ kí òríjìnà aláburú ọ̀dọ̀ àfà, ọ̀dọ̀ pásítọ̀, ọ̀dọ̀ babaláwo láti wá ń bá sáyé là ń ṣe yí àbáyé aláyé. Ayé àwa òjíṣẹ́ Ọlọ́run. Mo rí láìfù kan lánàá, wàláhì omijé bọ́ lójú mi. Wọ́n ní wọ́n mú àwọn àfáà mẹ́ta kan, ọmọ ọdún kan tó kú tí wọ́n ti sin. Àwọn àfáà yìí náà wà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ tó lọ wú. La ilaha illallah, kábíyèsí Olódùmarè. Àfáà, àfáà, kéèyàn má jí òjíṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́. Olúwo olórí burúkú rẹ tó ń wá orí olórí kiri, ṣé bó rí ọ níwọ náà gbé yìí, ẹ dá torí ẹ. Ẹyẹ ní àdéhùn ẹni òfò tẹ̀ ń wọ́ ọlọ́wọ́ ọlọ́wọ́ kiri, ẹ gí ọwọ́ tiẹ̀. Àfààní àtẹ́ríjú àǹtakú nàrọ̀ fi kàkàwù mọ̀ láhùn Sáàdù wà àǹtàbígẹ́rì Sáàdì. Kí là ń wá kiri? Àtẹ́ríjú àǹtakú nàrọ̀ fi kàkàwù mọ̀ láhùn Sáàdù wà àǹtàbígẹ́rì Sáàdì. Àwọn táàrí wọn dàbí aládéwò nínú ìlú lánàá. Ìwọ̀n wa ni wàhálà wọn báyìí. Tí ẹ bá ní ń fa wàhálà bì kan, wọ́n ṣe tí ọ̀dà bì kan, wọ́n láwọn olóṣèlú ni. Àwọn olóṣèlú orí wọn ti wá pé gbogbo tó wá ní í ṣe pẹ̀lú aburú ayé báyìí. Tá a bá ti wá bá lọ́wọ́ àfa, á bá lọ́wọ́ pásítọ̀. Tí ó bá fẹ́ sáfà tí ó jẹ́ pásítọ̀, yóò jẹ́ babaláwo, yóò jẹ́ òṣègùn. Sẹ́gbèsí ayé la dẹ̀ ń lò yìí. Sọ ní kálukú ti gbàgbé yìí pé a máa dijú ìjọ kẹta ní làmọ́ ni. Wọ́n ní wọ́n sin ọmọ ọdún kan. Wọ́n sin ọmọ ọdún kan. Ìkànnú ìyàwó àfáà yìí, ìkànnú ìyàwó àwọn àfáà yìí, ńlọ lọ sòfófó yóò da fárábìnrin náà. Àti bọ̀tán rí ọ̀dà òníra rẹ̀ kẹ́yìn. Ọwọ́ lọ sòfófó ọkọ rẹ̀. Ọlọ tú àṣírí, ọlọ jí sí Ọlọ́run. Ẹ má jẹ́ àpè lófòfó, kì í sòfófó, kì í sòfófó.
Ẹ jẹ́ gbé kalẹ̀ ní Yorùbá tí ó nítumọ̀. Ọlọ́jí sí Ọlọ́run lọ́dọ̀ àwọn ẹbí ọmọ tó kú tí ẹ ń sin tọkọ rẹ̀ àtàwọn yòókù rẹ̀ lọ wú. Wọ́n wá bá àwọn mẹ́ta. A Nàìjíríà náà àṣàkẹ́sìrú mualimu wàlákìnà alùláhì gàlà wàsàsìyà wàlákìnà alùláhì gàlà wàsàsìyà. Ayé tá a wáyé, àfáà ti pọ̀, pásítọ̀ pọ̀, àwọn oníṣègùn aláwo ti pọ̀, olóríire wa kéré láàrin wa, olórí burúkú wa pọ̀ ju olóríire lọ. Sólóríire àfáà lápá àfáà tí ẹ bọ́wọ́ lọ́wọ́ ẹ̀ àbọ̀ lórí ibú. Sólóríire pásítọ̀ lápá pásítọ̀ tí ẹ bá orí lórí ẹ̀, ọwọ́ orí lọ́wọ́ rẹ̀, àbọ̀ lórí ibú. Babaláwo tí ẹ bá ẹrẹ èèyàn lọ́wọ́ ẹ̀, sólóríire lápá àbọ̀ lórí ibú. Ibo la ń lọ tá àròkọ kíkẹ́ ni tá a fẹ́ dà gan tá àròrò pa dà lẹ́jọ́ kan. Gbogbo jẹ̀mọ́, wàláì tàláì rọ́bùlì káàbà, bẹ́ẹ̀ bá gbé ẹdí ẹgùn nígbàgbà ntí òye ní òye o. Àwa là ń bú àwọn tí wọ́n sọ pé kò sóògùn nígbà tá a ṣe jù àti ìkọjá làbá pọ̀ ìtọ́tọ́ gẹ ọ̀pọ̀lọpọ̀ yóò pé ọ̀tọ̀. Olúwa dá ewé àtegbò fún wa láti lò. Ìmọ̀ la lo ewé àtegbòdé, ìmọ̀ la lo ẹranko gbódé tọ́pọ̀lọpọ̀ ẹ̀yin olórí burúkú wa ń wá èèyàn bíi tí láìláìlọ́lá. Kábíyèsí Olódùmarè, ọlọ́mọ kù sùúrù o. Ẹ jẹ́ bá mi sí à prógámù yìí.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí.
Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹ bá mi sí àrẹ jojúmọ́ kọ́ lọ́dún. Prógámù tòní tí mo ń ṣe yìí, wàláì mo ń ṣe tìbànújẹ́ tìbànújẹ́ ni. Nǹkan yìí sì kò ṣẹ̀ṣẹ̀ máa kọ́ mi. Ṣé kò ní sópin òpin bẹ́ẹ̀ ni? Ṣé kò ní sópin bẹ́ẹ̀ ni? Tí wọ́n bá wá ní wọ́n mú olórí burúkú, àwọn mọ́sáfà ní àwọn ẹni àdẹ́wò, ipe wọ́n gé orí, ipe wọ́n wúyàn, tí ó bá wá jẹ́ pásítọ̀ yóò jẹ́ àfáà. La ilaha illallah. A máa pé àwọn ọlọ́pàá wọ́n ní wọ́n lára lọ́ndì ròdù. Ṣé kò ní sún àwọn ọlọ́pàá náà nígbà tó jẹ́ pé ìwọ̀n ní sìfìlì àti múdí station, ọ̀pọ̀lọpọ̀ tí a bá ní wọ́n ká aburú mẹ́nìkan lọ́wọ́ nísìn, tí ó bá ti jẹ́ àfáà yóò jẹ́ pásítọ̀. Ṣèbí tẹ́lẹ̀ tá àfáà bá ń lọ lọ́ndì road, tí pásítọ̀ bá ń lọ lọ́ndì road, àwọn ọlọ́pàá sì ju wọ́n ṣe pé ẹ̀gùn ní ayọ̀ ọ̀kan ní kó ṣàdúrà fáwọn. Wọ́n ti wá ń tú búùtù àfáà, wọ́n ń sí búùtù ọkọ̀ àfáà, wọ́n borí èèyàn bẹ̀, wọ́n ń sí dúró pásítọ̀, wọ́n ń bá ọwọ́ apá èèyàn bẹ̀. Sádẹ́wò òde ẹni tá a ní ọ̀fẹ́ ni lójú, ó ti fata sẹ́nu. Ẹni a ní ó kíni lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹni a ní ọ̀fẹ́ ni lójú fata ẹnu, ẹni tá a ní ó kíni lẹ́yìn fẹ̀gún sọ́wọ́. Ayé àwọn òjì sí Ọlọ́run, sáyé eré láyé eléyàbáyé mú. Má kàtàbà láwù lákàsáyà àti kálá dàbí ká kò sẹ́sẹ̀ níbi kéèyàn mú ewé àtẹ̀gbò kókó ó fi gbìyànjú. Ṣé ìtẹ́ wa ń dẹ́wé àkọọ́lẹ̀ wo lẹ fẹ́ fún àbákọ́ọ́lẹ̀ kẹ́ ẹ ṣòfò kẹ́ ẹ parẹ́. Nígbà tí ìmọ̀ tó nǹkan táwọn bàbá wa tí wọ́n kéwú gan, tọ́jà pé kéwú tí wọ́n kéwú tó nǹkan, ìbẹ̀rù Ọlọ́run bẹ lábẹ́ sánmà, ìbẹ̀rù Ọlọ́run bẹ lórí ilẹ̀, lórí ilẹ̀. Ìṣètà aláàfáà pọ̀, kò sí bẹ̀rù Ọlọ́run. Nígbà táwọn pásítọ̀ tó nǹkan, tí Kìrìsìtẹ́nì ò tó nǹkan, ìbẹ̀rù Ọlọ́run bẹ lórí ilẹ̀. Níṣètà wa pọ̀, kò sí bẹ̀rù Ọlọ́run mọ́. Wọ́n wàá máa rí pé pásítọ̀ rí odidi èèyàn mọ́ ṣọ́ọ̀ṣì nítorí kíni? Ṣé nítorí àdáadáa ayé yìí tá a dà lẹ́jọ́ kan? Nàìjíríà náà ṣàkẹ́sìrò mú àdìmú. Àwọn tá a pọ̀ lójijì Ọlọ́run pọ̀ lákòókò tá a wà yìí. Pásítọ̀ pọ̀, ìránṣẹ́ Ọlọ́run pọ̀, àìmọye Kìrìsìtẹ́nì tí ó wọ bàtà, tó bá ti wọ Sùsánà, ètò wọ bàtà, ètí ọmọ lu aago nídàjí, ètí ọmọ lu lálẹ́. Àwọn àfáà pọ̀, àwọn láwà ní bàbàbàbà, ẹ tí ò dé fìlà, ẹ tí ò dé fìlà, ẹ tí ò ṣe kankan. Walakin alulahi galan wasasiya. Ẹni tó wá bẹ̀rù Ọlọ́run wá kéré, olùbẹ̀rù Ọlọ́run wá kéré.
Ká pé wọ́n sin ọmọ ọdún kan, àwọn olórí burúkú ẹni àdánwò wọ́n wá ní wọ́n lọ wú, wọ́n wá sọ yẹ kó tó wá bá àfa bẹ̀ àfa sáyé ilé ẹ̀sà. Ayé tó jẹ́ pé àwọn kan lò níjẹrin, wọ́n ti lo ayé òtórí ẹ̀ parẹ́. Àwọn kan lo ayé níjàrún, wọ́n ti lo ayé òtórí ẹ̀ parẹ́. Àwọn kan lo ayé níjẹta, wọ́n ti kú, ayé òtórí rẹ̀ parẹ́. Àwọn kan, àwọn tá ń lò lónìí náà á kú òun bẹ́ẹ̀ jọ ká ayé ò ní parẹ́, ayé ò ní parẹ́. Nígbà tá a bá dọ́dún àfa, tá a bá ìbẹ̀rù Ọlọ́run lọ́dún àwa tá a pèrè wa láàfa, tá a bá ìpayọ̀ Ọlọ́run, tá a bá ìfọ̀kànbalẹ̀ lọ́dún àfa, àdọ́dọ̀ pásọ àbá ìbẹ̀rù Ọlọ́run lọ́dọ̀ pásọ, àbá ìfọ̀kànbalẹ̀, àbẹ́dọ̀ babaláwo, àdọ́dọ̀ oṣègùn, àbá ìbẹ̀rù Ọlọ́run. Ẹ sọ bí táàtù ti bá bẹ̀rù Ọlọ́run. Sọ yẹ kọ́ lọ́rọ̀ ọmọ lè sọ̀rọ̀ ara ẹ̀. Tèmi náà dẹ̀ wà nú àfa tí mo wà nú ẹni tí wọ́n ń wò bí òjì sí Ọlọ́run, sáwà máa wòran kẹ́ ẹ máa depo sásọ kálukú. Ojú ayakila àtẹ̀tí ayakila bákan náà dẹni. Ẹ sọ fún mi náà, kí ni tó bọ́ sọnù gan lọ́wọ́ wa, kí la fẹ́ dànà táwa kí wọ́n bá odidi orí èèyàn lọ́wọ́ òjìṣẹ́ Ọlọ́run? Ìfẹ́ tí ìsọ̀jìṣẹ́ Ọlọ́run, kí ló fẹ́ ṣe, kí ló fẹ́ dà? Àwọn tí wọ́n lu ọlá lánàá dà, bàbá wa Awólọ́wọ̀ dà, ọlọ́ba ní kẹwọn. Alhaji Mashood MKO Abiola dà, ọlọ́ba ní sàlékún kẹwọn. Àwọn tí wọ́n lọ lánàá, Akíntọ́lá dà, Alhaji Sikiru Ayinde Barrister, ọlọ́ba ní sàlékún kẹwọn. Gbogbo àwọn tí wọ́n lu ọlá lánàá dà, tí wọ́n àdàfìdọ̀tí lò ó, wọ́n kú níbẹ̀, wọ́n kú. Àwọn tí wọ́n lò clean tí wọ́n fi dọ̀tí lò gan, àwọn là ń kà kalẹ̀ tí wọ́n kú, wọ́n padà kú nù ayé. Ẹ̀yin tẹ́ ẹ wá ń sẹ́ burú rọ́ yìí, gbogbo oyè yín pátá lọ́wọ́ máa fi sẹ̀sẹ̀ látòrí táṣìírí yọ ọmọ tú. Ìṣẹ̀dá ayé àwọn tẹ́ ń ronú àti farani, tẹ́ ẹ jẹ́ kí wọ́n kúkú oró, kí wọ́n kúkú òjijì, ìṣẹ̀dá wọn ò ní jẹ́ gbádùn, àṣírí yín ò ní bò. Àṣírí yín ò ní bò. N tó gbé ara, n tí ń bẹ lára ẹ ní bẹ lára ẹni tó ń wá kí bẹ́ẹ̀ orí tiẹ̀ tó bá mọ̀ pé ọlọ́fẹ́ gbìyànjú orí burúkú tó ń wórí kí, ṣé bí wọn náà lórí gé orí tiẹ̀, gé orí ẹ̀. Inna akramakum inda Allahi atqakum. Inna akramakum inda Allahi atqakum. Al-Qur'ani ọ̀rọ̀ náà, Olúwa ní ẹni tí mo pàtàkì, ẹni tó pàtàkì níwájú èmi Ọlọ́run nínú yín, ilẹ̀ ẹni tó bá bẹ̀rù Ọlọ́run. Gbogbo àwa man of God, ẹni tó wá ṣe é fọkànbalẹ̀ sí wa kéré, ẹni ó ṣe é fọkànbalẹ̀ sí wa kéré. Kẹwàá kí wọ́n wá owó èèyàn, wọ́n bá lọ́dún àfáàfáà. Níbo ló pe kẹ́límà láìláì lànà dé? Níbo ló ṣàìsùn dé? Níbo ló ṣàdúà dé? Níbo ló gbàwẹ̀ dé? Ibo láti lu ewé àtẹ̀gbòdé tí wọ́n fi wá kí wọ́n bá orí èèyàn lọ́wọ́ àfáà, wọ́n ń bá ọkàn èèyàn lọ́wọ́ àfáà, wọ́n ń bá ẹsẹ̀ èèyàn lọ́wọ́ àfáà. Àfáà, inna lillahi wa inna ilayhi raji'un. Tá a mọ̀ yí pé èèyàn lè máa jẹun lọ́kọ́ lòun ó dé kọ́ pa èèyàn lè máa ka owó lọ́wọ́ tí kò dé. Àti rẹ̀ tó wà ń di síárì ọkọ̀ tó sí èsì sórí inú odò, ọlọ́dẹ pa sínú síárì náà, sínú ọkọ̀ náà. Àìmọye tó sùn tí ò jí. Bàbá tiwa kan, ìkànnù bàbá wa ní family house wa, wọ́n kú láyé lóru ìjẹta mọ́júmọ́ náà, láì gbóná láì sáré. Alẹ́ ìjẹta di aago 10:30 11 alẹ́ ìjẹta, wọ́n ń ṣe fàájì níwájú ìta ní lálẹ́ alẹ́ ìjẹta Thursday. Wọ́n dẹ̀ ti kára wọn dìde wọlé lọ sùn. Nígbà tí ilé àná Friday ó fi mọ́, bàbá náà jáde láyé, wọn kú. Sáyé tó ń kálukú di haranu. Kò yé mi. Ẹ jẹ́ bá mi sí à prógámù yìí. Ẹ ní gbọ́ mọ́ sí Eléyìí ti pọ̀, ó ti pọ̀ jù. Àwọn ọ́fíìsì tí ó yẹ ká bá sífìlíà, tí ó yẹ ká bẹ́ni tí ì sáfà, tí ó yẹ bá pásítọ̀, àwọn man of God làwọn bá ń bẹ̀ káàkiri. Ṣé yóò tó kójú ó tìyàn? Ní Thursday jẹta, a ní programu kan ní wo mọ́tò mi là ń gbé lọ, ọkọ̀ yẹn ní fort akẹ́rì tẹ́ fi sọ ọmọ tí dírẹ́fọ̀ ya páàkì ẹja mọ́lẹ́jì ẹ̀ka dá pasàlẹ̀ sí ìlú. Mo wá pe ọ̀rẹ́ mi kọ́ bá mi gbé Lexus yẹn wá. Àwa ń lọ on behalf Ìkirè tó gbẹ̀gẹ́. Àwọn road safety dá wa dúró, wọ́n ní ìwé ọkọ̀ dà sẹ́mi ọkọ̀ tó yẹ tiẹ̀ ya. Mo wọ pé bọ́lá mọ̀tẹ́ni kówé ọkọ̀ sí. Jimá Wasiu Ababdulwasi aburú òní sẹ́yìn. Àbáwá Jimá Wasiu yìí ẹni odidi mùsùlùmí ńlá kan tọ́ra bọ́ǹdì páànù kan fún wa 60,000. Wọ́n ní ládàá páànù yẹn kọ́ máa bá bàbá àtìyá wọn. Ẹ̀ ní ráre Ababdulwasi, ẹ̀ ní parẹ́, ẹkún òní tọ́ sí, ẹ̀ ní dolo sí, ẹ̀ ní dẹni àná. Mò ń bọ̀ láti wá fún yín lábọ̀ ọ̀rọ̀ mọ́sáàsì o. Sista Fúnmilọ́lá, ẹkún òní parí ẹ̀rín yín. Emmanuel, ẹ̀ ní dolo sí. Ẹnjìnìá Balógun Kudus, ẹ̀ ní dẹni àná. Gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run lára ọ̀nà òdodo, Aláàjì kò máa dùn. Ọba tó ní òní hó ilẹ̀ ẹ̀ ní nìkẹsàyé yín. Gbogbo oyè yín pátá, Ọlọ́run bá mi dá yín mọ̀. Ọlọ́run ní dá yín dára yín. Ọlọ́run ní dá yín dára yín. Ọlọ́run ní dá yín dára yín. Ọlá bọ́lọ̀ ń ṣe tó nu ọlá rẹ̀. Road safety yẹn wá dá mi dúró. Wọ́n ní driving license dà. Èmi mọ̀dẹ̀ padà wọ ọkọ̀ yẹn tọrọ ọkọ̀ tá a yá ni Lexus. Mo ní driving license mi ó ń bẹ nínú mọ́tò tèmi, tọrọ ọkọ̀ tá a ń gbé lọ ní fort. Ìwé ọkọ̀ dà bá kó ìwé ọkọ̀ sáàmì ẹgbẹ́ bí táwọn road safety bá dúró sí, àwọn ọlọ́pàá ìjìnlẹ̀ sí wọn. Àsáwọn ọlọ́pàá tẹ́ ń bẹ́ńbẹ́, ètò ọjà àbúrò mi tọ́jú rẹ̀ mi bẹ́ńbẹ́ nìkan ni wọ́n bá ń sáré bọ̀. Lọ́ba ní ọ̀gá àfa wa ni ó, àfa wa ni ọ̀gá wọn bá kó ìwé ọkọ̀ lé ọlọ́pàá yẹn lọ. Tí wọ́n bá ṣe dáadáa náà á wì. Mo wá sọ fọ́gà, mo ní pẹ̀lú ògùn ọlẹ́ nífẹ̀ẹ́ wọn parí ẹ o, àbúrò ní sẹ́yìn o. Lọ́gá yẹn wá ní kí n ṣàdúrà fún ọmọ òun náà, ìyẹn ọmọ tó dá wa dúró. Ọmọ yẹn wá ní à inú mi bí wọn. Mo nínú rí ò lè bí mi. Àkọ́kọ́ ọmọ mi lọ jẹ́, ẹgbẹ́ ọmọ mi lọ jẹ́, àkọ́bí mi sẹ́gbẹ́. Mo ní iṣẹ́ rẹ ló ń ṣe, a gbọ́dọ̀ bínú sí ẹni. Mo fẹ́ fẹ́ èbú àwọn òṣìṣẹ́ ìjọba ni o, èbó ti sá lọ sẹ́yìn mọ̀ kí mo ní lọ sùkúù, ẹ má bínú. Ẹni ṣe kọ́sítọ́dì àbí kọ́ àyèbó mọ̀ lé o. A gbọ́dọ̀ bínú sí. Mo ní iṣẹ́ rẹ ló ń ṣe. N bá ṣàdúrà fọmọ yẹn náà la bá lọ. Mo wá sọ fáwọn èèyàn, mo ní lánàá ọlọ́pàá ìdá àfa dúró, ọlọ́pàá ìdá àwọn kìdá pásítọ̀ dúró. Tí a bá rí pélé ìmúra àbí awo tó kọ́lẹ̀ kẹrù wọn ní dá dúró. Àmọ́ ṣe lónìí tí wọ́n ti ń borí èèyàn lẹ́yìn búùtù àfa, wọ́n bọ̀ owó èèyàn nù dírà pásítọ̀, wọ́n bá ẹsẹ̀ èèyàn lábẹ́ síìtì babaláwo sógun òde. Ẹ jẹ́ ká chéǹjì, ẹ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run wà lẹ́mìí wa. Bẹ́ẹ̀ bá gbé ẹdì ẹ̀gùn tí ó yè ní òye o. Ọgbọ́ bẹ́ẹ̀ ọba lè dóko ara rẹ̀ kọ́ oríire tá a bá kọ́ kó ṣe láyé ó ṣe o. Tó o bá dẹ̀ mọ gbogbo òwe ayé yìí, tó o ka gbogbo kéwọ́ ayé yìí, tá a bá kọ oríire mọ́ ò lè torí ẹ̀ sóríire. Gbogbo àwa mùsùlùmí, àwa àfa, àwa pásítọ̀ àti mùsàkiri àtọ́níṣẹ̀ṣe, ẹ jẹ́ lọ jókòó ká lọ ronú báwọn bàbá àtàná ṣe lu ayé kọ́ yìí o. Gbogbo tí ń jọ ń kálukú lójú, oríire oníkálukú ò lè papọ̀. Ẹlòmíì oríire àárọ̀ ńlá kọ fún o, tó bá kéjú láàárọ̀ yọ̀ọ̀ra rẹ̀ kẹ́yìn ni o. Oríire ọ̀sán ńlá kọ fẹ́lòmíì o. Ẹlòmíì ìrọ̀lẹ́ lóríire rẹ̀ ó tó dé o. Ẹlòmíì oríire rẹ̀ dalẹ́, ẹni oríire rẹ̀ dalẹ́ ń ọmọ ní ọ̀sọ́dún lóríire. Ẹ jẹ́ àṣẹ sùúrù. Nígbà tí àlejò bá wá sọ́dún àfa, tẹ́rù bá ń bà tí ń wò fẹ̀fẹ̀fẹ̀, tílẹ̀ sú, tí kọ́sítọ́mù ò lè sùn sọ́dún àfa, Tí kọ́tọ̀ wọn bẹ̀rẹ̀ kẹjọ ń bolo tẹ́lì tó sì fọkànbalẹ̀ sí, torí ó ti ròyìn pé sí òní pankílì tó mọ́. Irú ayé wo láyé tá ń lò yìí? Wọ́n sin òkú ọmọ ọdún kan, wọ́n yí ẹ̀ ọmọ ọdún kan, wọ́n dẹ̀ láwọn olórí burúkú mẹ́sànfàní, àwọn tí ò ní láti bọ̀ tán, tí wọ́n ráre kí ayé wọn. Àwọn mẹ́ta àǹfààní wọ́n pè wọ́n. Mọ̀ ní láìfù yẹn ni o, bí wọn náà bá rí wọ́n dẹ̀ lọ wú òkú ọmọ náà. Ẹjọ́ torí ìtọ́nà nínú ayé yìí, níbo la ń lọ tá àrọ́kọ?
Pa.
Níbo la ń lọ tá àrọ́kọ? Àfàgbà ní àrísìkù yáàtì wà ìlàmù yẹ́sì àṣọ ibùhù káàtì mẹ́ni wà láàkín ṣùgìlù lè mọ́rí màkìtùbù. Àrísìkù yáàtì, gbogbo ń tá jẹ àti ń tá jẹ yóò tọ̀ wá wá, yóò wá wa kàn. Wà ìlàmù yẹ́sì àṣọ ibù, kọ́dà ẹni tá a fẹ́ kẹ́ tí ọba lè dúró kó ara ẹ̀ kọ́, tá a bá kórìíre mọ́ yóò tó ọ tí ọ lọ́wọ́. Àmọ́ Ọlọ́run kó àjò, àwọn àjò ètò ẹ̀ ń ṣe yìí, ètò Ọlọ́run kọ̀ ni, ètò ẹ̀ fi pàdé ìbínú Ọlọ́run ni. Àjò òbú ni, àjò èpè ni, àjò tẹ̀ fi ní láti bọ̀ tán ni. Kí la bá débi pa àwọn orí èèyàn? Kí la bá débi pa àwọn wọ́wọ́ náà ní ìsìn ìtí sẹ̀ríà Ìsìláàmù tọkọ wa ní pé tá a bá sin òkú, ẹ má rẹ ní símẹ́ǹtì. Àáfàá wo lẹ́nu ẹ gbà láàkó yìí? Tẹ́nu ẹ bá gbà bóde kò wì. Àáfàá wo lẹ́nu ẹ gbà tí ó pè òkúta ẹ bẹ́ẹ̀ sìn yìí, ẹ̀yin ọmọ olóòkú, ẹ má rẹ símẹ́ǹtì o. Nígbà tí wọ́n ti mọ̀ pé kí ni o tó sú, ó ṣeéṣe káwọn tó rí inú olórí burúkú mọ́sáfà ní àáfàá mi àbí pásítọ̀ tí wọ́n wà wú òkú àwọn àdìsí yẹn ò wúlò mọ́ láàkótá wa yìí. Jàmá, àdìsí yẹn ò wúlò mọ́ láàkó yìí. Àáfàá tó bá wúrò ẹ̀ di sáré pé ẹ wá o, ànábì ní kò dáa ká máa símẹ́ǹtì òkú. Àdìsí dẹ̀ sọ bẹ́ẹ̀ lóòótọ́, ànábì wa mọ̀ sallallahu alaihi wasallam sọ bẹ́ẹ̀ lóòótọ́. Sọ́sọ́ sọ́sọ́ lò mọ́ olókùn Gẹ́sì kú ẹ̀sẹ̀ kùlé kí lóòótọ́ mọ́ wọ́n ti wú, wọ́n sí sẹ́ẹ̀tì wọ́n ti wú, wọ́n sí sítẹ́ wọ́n ti wú. Ẹjọ́ kí la fẹ́ dà tá àti ẹ̀rọnú débi pa kú láyé níjọ́ kan. Àfààní ìyá dúnìyà àkàlù mí ní nkàlílì wà á sì kú wa àsálù mí ní nsàlílì. Inú gbogbo tí ń bẹnu ayé yìí tó kéré jù, ayé gẹ́gẹ́ tẹ́mi yíjú àbẹ́ yìí, òun ló kéré jù. Ẹni lè bá sùn bá sọ lè fọwọ́ gbáyà pé ní ọmọ báwọn. Ẹni lè bá mọ́ bá sọ lè fọwọ́ gbáyà pé wọ́n dalẹ̀. Ẹni ọba dàárọ̀ sọ lè dọ̀sán. Ẹ jọ, ẹ jẹ́ ká ronú. Tafakan òun kálukú, ẹ jẹ́ kórìíwó pé eléyìí ti pọ̀ jù. Ẹni tí wọ́n ní kọ́ wá wo gọ̀bì tó lè wo ní gọ̀bì gọ̀bì. Àáfàá tí ó pè ọ́ wá ṣàtúnṣe, àáfàá tí ó pè ọ́ ṣe wá sí, àáfàá tí ó pè ọ́ bá ní sọ̀rọ̀ Ọlọ́run, pásítọ̀ tí ó pè ọ́ ṣe wá sí, pásítọ̀ tí ó rí bí ẹni Ọlọ́run, tí wọ́n ń borí lọ́wọ́ kálukú, wọ́n ń bẹ́sẹ̀ lọ́wọ́ ẹ alátìbọ̀tán dáadáa. Tó bá jẹ́ pé òfin ìjọba fàyè gbà ni, irú àwọn tí wọ́n bá ti bárú eléyìí lọ́dọ̀ wọn, ó yẹ kó máa lọ pa wọ́n síwájú ìtàn òbí wọn ni. Pèsè wọn ló gé orí èèyàn, ìwọ ló lọ wú òkú, ìwọ ló lè gé ọwọ́ èèyàn, ìwọ ló gé ẹ lọ pa síwájú táwọn òbí ẹ. Ẹ lọ pa síwájú táwọn òbí ẹ. Àwọn tá a lè fi ṣètò ọbẹ̀ ló ń pọ̀, àwọn tá a lè fi ṣáájú pọ̀ tó jẹ́ àwọn àjò àrẹ̀mọ tí ìṣáájú apamọ́. Ewé egbò pọ̀ lóríṣiríṣi tọ́lọ̀ ń dá wọn fún wa, egbòogi pọ̀ lóríṣiríṣi tọ́lọ̀ ń dá wọn fún wa, àwọn ẹranko gbó pọ̀ lóríṣiríṣi tọ́lọ̀ ń dá wọn fún wa. Bẹ́ẹ̀ bá ń wúkọ́ fẹ́ ikọ́ tó le jù nísìn, ẹ lọ bá wọ akọ adarí pọ́n alágbá, ẹ bọ́ tẹ bá bọ̀ tẹ sí ìpẹ́pẹ́ ara rẹ̀, ẹ kó fún ẹ kú, ẹ gé ọwọ́ rẹ̀ méjèèjì, ẹ gé àṣẹ ẹ dànù. Àfà adarí pọ́n ni o, Aláǹgbá akọ adarí pọ́n, akọ aláǹgbá. Ẹ̀yin ẹgẹ́ kékèké ká dín ẹni tí ikọ́ ń dà láàmú. Ẹ̀yin kàmẹ́jì ọmọ tòró ń fa rẹ̀ lè má fà á. Ẹ̀yin dín ẹ̀jẹ̀ kọ́ jẹ pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run. Tó bá jẹ́ lónìí tẹ́ tó dérú ẹ̀ fúnjọ́ kẹẹ̀ẹ́dógún, ikọ́ yẹn ọlọ́tẹ pátápátá àti òtún sọ́wọ́ mọ́. Àwọn ọkọ tó lé ikọ́ fẹ́ àtàwọn bẹ́ẹ̀ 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 tí yẹn lè fi ṣèwòsàn tọkàn rí ọ balẹ̀. À ń kírun, à ń gbàwẹ̀, à ń yọ sàká, kọ́nù wọn tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Tá lọ́kàn rẹ̀ balẹ̀ tó lè fọwọ́ gbáyà ẹ̀pọ́ ló ń gbàrún? Ta ló lè fọwọ́ gbáyà ẹ̀pọ́ ló ń gbà sàká òun? Ta ló lè fọwọ́ gbáyà ẹ̀pọ́ ló ń gbà àwẹ̀ òun? Orí ìbẹ̀rù, orí àwọn fún wàràjà sọ́lọ́ ń gbà àbọ́lọ́wọ̀n gbala wa àtúwá wà bú. Kọ̀ wá sí àmọ́ náà lọ́dún àwọn tá a pera wa ní àwọn òjíṣẹ́ ọlọ́mọ, àáfà, pásítọ̀, abalis, kò sí ìfọ̀kànbalẹ̀ lọ́dọ̀ wa mọ́. Àwa ń lé kurukuru. Ṣebí mọ́sálásí la sọ pé a fẹ́ kọ́ yìí, táwọn olóríire èèyàn tí wọ́n dìde yìí, páànù mọ́sálásí náà ti pé, wàláhì tàláhì rọ́bùlì káàbà, páànù mọ́sálásí náà ti pé. Ẹ̀fọ́ ẹ̀jẹ̀ tó sòótọ́ ọ̀rọ̀ fún yín, ìṣó 4, ìṣó 3, ìṣó aládé, ọ̀já àgbàlẹ́dà, gbogbo ẹ̀ ní ẹnìkan ti fún 100,000 ipe ká lọ́ọ́ fi rà á. Á dẹ̀ ti rà á, á dẹ̀ ra gbogbo àwọn nǹkan yọ jẹ́ nǹkan bíi 120 kankan. Èmi náà fi sẹ́ńtì tó kúkú. Ṣé gbàtà tó lu jìbìtì lọ́lọ́run tó ráwọn olóríire yẹn sí wa ni? Ṣé gbogbo tẹ́ fẹ́ dà náà nu? Ẹni ẹ bá lúrò pé ẹ pa lónìí, oríire wo lẹ́mọ̀ tí yóò ṣe lọ́la? Tí mílíọ̀nìyà kan bá kún bì kan, tí tàùsànìyà kan bá kún bì kan, tí bílíọ̀nìyà kan kún bì kan, ẹ mọ iye tó kú mọ́ láàánú. Gbogbo yìí àwọn tá a bá ti kọ pé wọ́n ta ló ń tọ̀ ń dìde, oríire tí wọ́n náà ti kú nù. Ẹ jẹ́ dẹ́kun bàjẹ́ jọ. Ayé tẹ̀mí pẹ̀lú ẹjọ́ lajú bára wa bẹ̀, a máa kú bẹ̀ fújì àtà lójijì, fújì àtà lójijì, nítorí òkè, nítorí ọ̀fà. Ọba àmọ́ báíbù láti bẹ̀rẹ̀ dópin, ó kú. Ọba àmọ́ kùránì láti bẹ̀rẹ̀ dópin, ó kú. Gbogbo dùfà ìbá àmọ́ wà lórí ẹ̀, ó kú kọ̀tán. Gbogbo dùfà ọba àmọ́ gbogbo ẹ̀, ó kú. Ẹnu pa àmọ̀pẹ́ nìkan bẹ tí ó pa wá, ó yẹ kó rí òǹkálùkù ó pé. Ọba jẹ́ àfa àtọ́ ọmọ kùránì láti òru àti bù tó ọmọ kí orí ẹ̀ fẹ́ dàrú, ó kú láyé jọ kan. Ẹnu ẹyọ kan kóńkálùkù wó kú yẹn, ó yẹ ká ṣe lè dọ́. Tàṣà wádìjẹ́ mi là mi fi àlìkà ìnàmọ́. Àfa, àwọn àfa, àwọn pásítọ̀, gbogbo ẹ̀yin babaláwo, oníṣègùn, àtẹ̀ntí ọ̀fà nkankan, àtẹ̀ntí ọ̀pá nkankan, àfa ní tàṣà wádìjẹ́ mi là mi fìyàlì ka ìnàmọ́. Kọrí inú lìfàtà filikaburi máa ń kẹ kẹ́nà yẹ fún àlù. Kọrí inú lìfàtà filikaburi máa ń kẹ́nà yẹ. Àfọ̀ní tàṣà wádìí jẹ̀mílà, ẹ pèsè ńtọ́ bá dáa sínú ayé, ẹ jẹ́ ṣe dáadáa. Ni mo fi ń bá yín sọ̀rọ̀ yìí pé ìwà ọwọ́ wa, ìwà ṣé báwọn àfa àti ẹnu lọ bẹ́rí èèyàn náà bí wọ́n ń kírun, ẹbí wọn làwọn ń gbàwẹ̀, ìwà lọ́sọ̀nù. Ẹni ìwà rẹ̀ bá dáa, ìbẹ̀rù Ọlọ́run jókòó sí lẹ́mìí. Gbogbo ẹni tí ìwà bá ti sọnù lára rẹ̀, wàláhì tàláhì, kò sóríire kankan nù ayé. Bó kírun, Ọlọ́run lè gbà. Bó gbàwẹ̀, Ọlọ́run lè gbà. Bó yọ sàkà, Ọlọ́run lè gbà. Torí àìníwà yẹn, gbogbo tí ò ní tẹ́ iṣẹ́ rẹ̀ Ọlọ́run, tí ò ní jẹ́ kí iṣẹ́ rẹ̀ onítùmọ̀, gbogbo ẹ̀ ní ọmọ wù. Mo sọ fún amúní ọ̀sẹ̀lá Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run torí ẹ̀dá ayé àtọ̀run, sẹ́mi pẹ̀lú yín sẹ́nìkan ni wọ́n fẹ́ kírun tó ànábì ni?
Sallallahu alaihi wasallam. Sẹ́ni kò ní ládàá àrùn tó ànábì ni sallallahu alaihi wasallam. Sẹ́ni kò ní ládàá àwẹ̀ tó ànábì ni sallallahu alaihi wasallam. Sẹ́ni kò ní ládàá sàká tó ànábì ni sallallahu alaihi wasallam. Sẹ́ni kò ní ládàá ájì tó ànábì ni. Kò sí. Bánàbí wa Muhammad sallallahu alaihi wasallam bó ṣe wá ṣe gbogbo nǹkan yìí tó, Ọlọ́run ò fi kankan nu gbogbo ẹ̀rọ yẹn o. Ọlọ́run ò fi ìrun ròyìn ànábì o, kò fi àwẹ̀ ròyìn o, kò fi sàká ròyìn o, kò fi ájì ròyìn o. Gbogbo yín lẹ mọ̀ tọ́lọ̀ fi ròyìn ànábì o sallallahu alaihi wasallam. Kí lọ́lọ́run fi ròyìn Muhammad? Olúwa ní ìrì ànábì wa innaka làkàlà olùkọ́ni asim. Gbogbo ẹni tí ò bá ti ní ìwà tó ṣe báyẹn ṣe, iná lọ wọ̀. Olórí ibú ní èso lórí rẹ̀. Gbogbo ẹ̀dàkẹ́dà, ọba àjẹ́ mùsùlùmí, ọba àjẹ́ Kìrìsìtẹ́nì, ètò orí ọjẹ́ tó ọba ti ní ìwà tá a fi báyẹn ṣe, ó lè wà lìjẹ́ náà, ọwọ́ náà. Wá wọ́n náà. Ẹni ìwà rẹ̀ bá dá lọ́wọ́ rẹ̀ ọmọ, ẹni ìwà rẹ̀ bá dá níbẹ̀rù Ọlọ́wọ́ jókòó sẹ́mi rẹ̀. Ẹni ìwà rẹ̀ bá dá aburú. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní abibuli ahika máa tuhibbu li nafsi. Ó ń sẹ́lá Muhammad, anabi ní abibuli ahika máa tuhibbu li nafsi. Ntọ́ bá fẹ́ fúnra rẹ̀ ní kò fẹ́ fọmọlàkejì ẹ̀. Àwọn àfáà tí wọ́n ń borí èèyàn lọ́wọ́ wọn yìí, tí wọ́n bọ́wọ́ èèyàn lọ́wọ́ wọn yìí, tí wọ́n lọ wú èèyàn yìí, sáwọn lè fẹ́rù ẹ̀ fúnra wọn? Tí wọ́n bá fẹ́rù ẹ̀ fúnra wọn, kí ló tí wọ́n para wọn? Káwọn para tí wọ́n dànù. Wọ́n fẹ́rù ẹ̀ fúnra wọn náà. Èyí tí wọ́n fẹ́ fúnra wọn ni wọ́n fẹ́ fọmọlàkejì. Kí la fẹ́ dànù? Sallallahu alaihi wasallam. Kí ni tá a fẹ́ dà? Kí ni tá a rò pa lè rí dà tọ́lọ́wọ́ bá kọ́ mọ́ wa? Àfààní kásáré sẹ́sẹ́ nítorí owó kọ̀mọ́là wá, kárìgbẹ̀rẹ̀ bíi alákàn odò kò mú sí wá. Àní kí la kọ́ yàn ká tó yàn dá, kádàrá alákọ̀ọ́yàn àtó yàn dá, kádàrá alákọ̀ọ́yàn. Gbogbo yẹ̀yìn tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní láti bọ̀ tán o. Olódùmarè alágbára ọmọ fi sẹ́sì yọmọ tún yín láṣìírí ni o. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billah. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kún Ọlọ́run lọ́wọ́ lára wa nípa ọ̀rọ̀ mọ́sálásí wa, ibi tó kù sí báyìí ní gí o. Gbogbo èpè mọ́sálásí ti pé. Gbogbo ọkùnrin àtobìnrin, ọmọdé àtàgbọ́n lé àlejò, Ọlọ́run Olódùmarè ní ó bá mi dúpẹ́ fún yín o. Páànù tá a fẹ́ kan mọ́sálásí ti pé, gbogbo òṣò ti pé, ọ̀já àgbà ti wà ńlẹ̀, lẹ́dà ti wà ńlẹ̀, ìṣù aládé ti wà ńlẹ̀. Àmẹ́yìn jẹ̀mọ́, ó kù igi àti owó òṣìṣẹ́. Adẹ̀lọ assessment igi tá a lò, igi yẹn jẹ́ 600,000. Àwọn kápẹ́ńtà tí wọ́n bá nìkan wọ́n láwọn gba 100,000. Owó náà jẹ́ 700. Owó náà jẹ́ 700,000. Igi, gbogbo igi tá a lò jẹ́ 600. Ìfúta bá rẹni tó fẹ́ fọlọ́ntì ara rẹ̀ tí ó pè káfíńtà lòun òun fẹ́ báyìí kàn án fámọ̀rì àbà. Tá a bá dẹ̀rẹ̀ tó fẹ́ bù wá nígi fámọ̀rì àbà. Gbogbo ẹ̀yin onídìrí ọlọ́rẹ̀, Alájọ Ọlábànjí Sẹ̀rìfùdíìn, aburú oníṣẹ́yìn ó ti pọ̀ ju bàbá. Wọ́n wá ń bá orí èèyàn lọ́wọ́ àfà, wọ́n ń bá pásítọ̀ tó rí odidi èèyàn mọ́ ṣọ́ọ̀ṣì. Adẹ̀lá ń ṣe lọ sọ́nà là ń ṣe bẹ́ẹ̀ àdéṣù. Ayé tẹ́nìkan kò lè bá àwa ń lè ta lẹni náà tó lè bá ayé. Àwọn tí ń lé lánàá sí wọn bá sáwọn lọ́wọ́ bá sọ́bàṣẹjọ́ bá sábàṣà bá kọ́lọ́ jẹ́mi àwọn tí ó kù láyọ̀ ọlọ́jẹ́mi wọn gùn. Bàbá wọn bá ṣẹjọ́ ikú tọ́yẹ́wọ́ ọlọ́mọdé ọ̀pá wọn. MKO Abíọ́lá sọ bá ayé. Bàbá wa Awólọ́wọ̀ sí wọn bá Sákẹ́tọ́lá bá ayé. Ayé ayé tí ò ṣe é bá ta lẹni náà tó lè bá. Òǹkálùkù lè ẹjẹ́ alẹ́ mọ́ wọn. Torí náà gbogbo ẹ̀yin olóríire, Ẹ jọ, mo ló wù mí ká kan mọ́sáàsì nínú oṣù yìí, wàláì tàláì. Mo dẹ̀ nígbàgbọ́ nú Ọlọ́run pé ẹ̀yin náà ò ní ráre. Ọlọ́run wọn lábẹ́ ẹ̀ ṣe kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, gàgá yóò ní ya. Owó gita fẹ́ lò jẹ́ 600,000. Owó àwọn òṣìṣẹ́ jẹ́ 100,000. Ah, Ọlábàmíjì Akíntáyọ̀, bámi àgbọ̀lájíire tágà mọ́dàmú láòbìrà àmọ́ wọ́n kọ̀ dásà láwù síra kúlúwọ̀ láwù kan bàbá wa Akíntáyọ̀, wòlíì Ọlọ́run, ọlọ́ba ní sàlékùn kẹwọn. Bisimilahi rahman rahim. Kùlú wàlláhu ahadun Allahu sọmọdún lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ara àwọn àfa wa nu tá a gbà sẹ́ńtà fẹ́rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́ sí bá nífẹ̀ẹ́. Gbogbo ẹ̀yin olóríire, igi owó igi la ní ìdìbáyò o. A fẹ́ ra igi 600,000, owó òṣìṣẹ́ 100,000, ó jẹ́ 700,000. Àkáǹtì tá à ń gbowó mọ́sáàsì sí náà rèé. Igi gbogbo tá a ní tó kú bẹ́ẹ̀ jẹ́ 700,000. Igi àti owó òṣìṣẹ́ ó jẹ́ 700,000. Owó igi 600, owó àwọn òṣìṣẹ́ 100,000, that is 700,000. Ọlọ́run bá mi ò ní rẹ̀ nìkọ̀ọ̀kan yín láre. Khairu amali àwa tí mo ìbẹ̀rẹ̀ soníṣẹ́. Owó tá a fi ra páànù àti ìṣó ó lé ní mílíọ̀nù. Ẹ̀yin náà lọ́lọ́ ń lò. Ẹ̀yin náà ní kí n pẹ́ láàrin ọlọ́sẹ̀ méjì, ẹ̀yin náà lọ́lọ́ ń lò. Pẹ̀lú ògo tó lẹ́nìkan kánú yẹn ẹ̀dẹ̀ ní màtí tó ọlá. Kọ́dà tẹ́ ẹ dórí ẹni tó fún wa ní 1,000, Ọlọ́run ní jẹ́ ráre kí ayé yín. Ọba tá a ṣe gbogbo tó tó báyìí fún, Ọlọ́run fún wa ní ìdápadà dáadáa. Ọlá abọ́lọ̀ ń ṣètò, ọlá abọ́lọ̀ ń ṣètò, ọlá abọ́lọ̀ ń ṣètò, wàlá ọlá wàlá kù wátá ilá abilà àlì yasin. Gbogbo ẹ̀yin olóríire, ẹ jẹ́ bá ní sí à prógámù yìí, ẹ máa bá ní sí àrẹ lórí mọ́sálásí yìí. A ní di 700,000 àtọwọ́ ogi. Eléyìí rẹ́ rí i pé kò ṣeé máa rà díẹ̀díẹ̀. Àfikún náà bá ní san owó ìjọ kó pé àdẹ̀tí ní better life nílẹ̀, kò sí 50 naira ńlẹ̀, kò sí 50 naira ńlẹ̀. Mọ̀ wá ẹni tí ó kọ́kọ́ ṣáájú, ẹni tí ó kọ́kọ́ ṣáájú lórí mọ́sálásí náà yìí, igi àtọwọ́ òṣìṣẹ́, gbogbo instrument ti pé, àmọ́ kù igi àtọwọ́ òṣìṣẹ́. Gbogbo bọ́ǹdì páànù tá a fẹ́ rà, Ọlọ́run ti rà, ẹ̀yin náà lẹ́ rà á. Ọlọ́run ti lo gbogbo ẹ̀yin olóríire láti rà á. Ó kù owó igi àtọwọ́ òṣìṣẹ́, that is 700,000. Wà máa ń kẹ́nà fílì ìsìlámìá ànfà kàmọ́ làhú fàbá sírí òbílígù fúránì wà nùrí fìlì kábùrì fàbá sírí òbílì gùfúránì wà nùrí fìlì kábùrì. Man kana fil islami anfa kama lahu wa man kana fil islami anfa kama lahu fabasiri ubili gufurani wa nuri fili kaburi fabasiri ubili gufurani wa nuri fili. Gbogbo ẹni tí bá náwó rẹ̀ sójú ọ̀nà tọ́lọ́hún, àmín àmín. Ìyá mi fún mi lọ́lá, àbúrò ò ní sẹ́yìn o. Wọ́n lọ́lọ́run tó bẹ̀rẹ̀ rẹ̀ ọ́ parí ẹ̀. Gbogbo instrument tá a fẹ́ lò, páànù ti pé, àtẹ̀sọ tírí àtẹ̀sọ fọ́ ó ti pé, èso aládé ti wà ńlẹ̀, ọjà àgbà ti wà ńlẹ̀, lẹ́dà ti wà ńlẹ̀, àmọ́ kú igi àtọwọ́ òṣìṣẹ́. Wọ́n ṣe estimate igi fún akọ́dà mọ́ lọ sọ́mẹ́ẹ̀lì ẹkún máa fa ìmọ̀ lọ wádìí òfin tó tú ẹ̀. Gbogbo igi tá ló jẹ́ 600,000. Àwọn tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ gba 100,000, ó jẹ́ 700,000. Mo dẹ̀ fẹ́ kọ́ lọ́wọ́ tijú ara ẹ̀ máa la kó di kíkàn.
Allah Akbar. Mr. Michael Adéoyè, wọ́n lọ́wọ́ fún wa ní ₦10,000. Wà lé owó náà ti wọlé. Jazakumullahu khairan. Ọlá Ọlábàmíjì Michael Adéoyè, ẹ̀ ní dolo sí o pẹ̀lú ògbọ́lẹ̀ ẹ̀ ní dẹni àná. Owó náà ti kú 690. Wàláhì sẹ́ẹ̀rí kó ti dín. Owó náà ti kú 690. Mr. Michael, ẹkún ò ní parí ẹ̀rí yín. Ẹ̀rìn sí Ọlọ́run lọ́wọ́, ìbùkún Ọlọ́run jẹ́ ti yín. Ọlábàmíjì Serif, Ọlábàmíjì Serifudeen, 10,000 tí wọn ló ti wọlé, tí Michael ò tí wọlé. Ọmọ bàbá mi Akíntáyọ̀ nu. Àwọn mùrìtàdíyà nìyẹn. Mùrìtàdíyà ò ní bàjẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Mùrìtàdíyà ò ní bàjẹ́, inshallah Rahman. Michael Adéoyè náà láwọn fún wa ní 10,000. Mo ti rí bẹ́ẹ̀. Àwọn mùrìtàdíyà ojú ẹ bá ń kí Sheikh Alhaji Abdulrahman Azakiru, kẹ́ẹ̀dẹ̀ bá ń kí bàbá wa Àlífà, ẹ sì bá ń kí ọ̀gá mi Sheikh Ibrahim Akíntáyọ̀. Nígbà táwọn kọ́ mọ́sáàsì abakú pakin, odidi 50,000 ní Sheikh Ibrahim fi ránṣẹ́ sí mi láti Amẹ́ríkà. 50,000. Kọ́lọ́ mọ́fà burú sẹ́ni kankan nu gbogbo wa. 10,000 àbá àwọn Ọlábàmíjì ti wọlé. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run pé agbára Ọlọ́run gbé kówó igi yẹn kó pé lálẹ́ yìí. Ṣe bọ́lọ́run ni àkáǹtì mọ́sáàtà kúkú ń jù sí, ó ń bẹ lọ́wọ́ ẹni tó wà. Allah Akbar. Adésọlá Àrẹ̀mú, àwọn náà láwọn ò fún wa ní ₦10,000. Wọ́n láwọn promise 10,000. Adésọlá Àrẹ̀mú, Ọlọ́run ní jẹ́ dolo sí o. Àwọn náà láwọn náà promise 10,000. Ó ti di 30,000 bẹ́ẹ̀ yẹn, inshallah Rahman. Pẹ̀lú ògo tọ́lọ́, Ọlọ́run ní yọwọ́ lọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan yín náà. Ọlọ́run ní yọwọ́ lọ́rọ̀ yín. Adésọlá Àrẹ̀mú, wọ́n ti promise wa ní 10,000. Ó ti di 30 bẹ́yẹn. Owó náà kù 670,000. Gbogbo ń tà ń sọ yìí, wàláì kò tó ń tẹ́lómi fi ń ṣe fàájì jọ kan ní club. Àwọn kan bẹnu ayé díríǹkì tí ẹ gbé wájú, wọ́n lè sọ fún ẹ pé 1.5 million ni. Jalla liman la yamutu abada. Kábíyèsí Olódùmarè, iṣẹ́ Ọlọ́run lélẹ́yìí tó délẹ̀ yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run ní jọ ẹ̀yin náà síra rẹ̀. Ẹ̀ ní kan tí ọ̀dánú ayé. Ààbò Ọlọ́run, ìbùkún Ọlọ́run yóò bá ń dájú lórí yín àti dúkìá yín. Ọlá abọ́lọ̀ ń ṣe tó nú ọlá rẹ̀. 700,000 lówó tá a nídìí. Inshallah, tówó náà bá pé láàrin òní sọ́la, pẹ̀lú ògùn Ọlọ́run, tí kápẹ́ńtọ̀ bá bẹ̀rẹ̀ sẹ́ Monday or Tuesday, àfi tí ẹ bá yà ní sẹ́mi lọ́wọ́ ló kù. Tí ẹ bá yà ní sẹ́mi lọ́wọ́, ọjọ́ tí ẹ bá dẹ̀ fún apá wọn bẹ̀rẹ̀ sí ojú ẹsẹ̀ níjẹ gbọ́. Gbogbo wa náà láàjọ kàn án. Gbogbo wa náà láàjọ kàn án. Ẹ jọ̀ọ́, ẹ bá ní sí à prógámù yìí. A fẹ́ ra igi àtowó òṣìṣẹ́ tá a fi kàn mọ́sáàsì ilé Ọlọ́run. Allah Akbar. Emmanuel Gold, wọ́n làwọn fún wa ní ₦20,000. La ilaha illallah. Aburú òní sẹ́yìn ní dólé sí o. Wàláì 50,000 ti pé báwọn. Ẹkún òní parí ẹ̀rín yín o. Gbogbo yín pátá, iṣẹ́ yín ò ní dìṣẹ́. Ọlọ́run bá ń da yín lọ́lá ní ọ̀nà ìrọ̀rùn tí ò ní jọ́nà ìbínú Ọlọ́run. Allah pé Sakira Glory Gloria, wọ́n láwọn fún wa ní 15,000. Allah Akbar. Owó tá a ti rí ti di 65,000. Ó ti di 65,000 báyìí tá a ti rí báyìí. Alájà wa Sakirat Gloria, wọ́n láwọn fún wa ní 15,000, 15K. Ọlọ́run bá ní sẹ́yìn lẹ́sùn olóore pẹ̀lú ògo tọ́lọ́, ẹnìkan kan nínú yóò ní ráre.
Ọba tó ní owó tó ní ọlá yóò bá pàṣẹ fún owó, yóò pàṣẹ fún ọlá, yóò takú sọ́dọ̀ gbogbo yín. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wa sallam. La ilaha alájà wa Ọlábísí Sànúsí Ajíbíkẹ́, wọ́n làwọn máa fún wa ní 300,000. Subhanallah, subhanallah. Ajíbíkẹ́ ò ní dààmú láéláé, Ajíbíkẹ́ ò ní dààmú láéláé, kódà bó kú ràwọ̀ kan lójú sánmọ̀, Ọlábísí ò ní dààmú láéláé, Ọlábísí ò ní dààmú láéláé, Àjíbíkẹ́ ò ní dààmú láéláé, kódà bó kú ràwọ̀ kan lójú sánmọ̀, Àjíbíkẹ́ ò ní dààmú. Alájà wa Ọlábísí Sànúsí, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín o, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín. Wọ́n láwọn fún wa ní 300,000, odidi 300,000. Ṣùgbọ́n àmọ̀ kan mọ́sáàsì lọ́sẹ̀ tá a fẹ́ mú ire mọ́sáàsì ọmọ di kíkà mọ̀ rè. Ìyá mi kan ti ń ronú alájà wa Ọlábísí nígbà tá a kọ́ mọ́sáàsì abakúpàkì pure water, gbogbo páànù tá a lò ń bẹ̀, alájà Ọlábísí lọ́ra. Nígbà tá a fẹ́ la foundation, owó tá a fi la foundation tá a bíríkìlà ìbẹ̀lẹ̀, alájà Ọlábísí ló gbé lẹ̀. Àìmọye owó búlọ́ọ̀kù, owó alájà Ọlábísí nìkan wọ 1 million tí ó bá jù bẹ́ẹ̀ tí bá fi sùúrù sẹ́ lórí mọ́sáàsì abakúpàkì pure water. Ẹ̀ ní parẹ́, ẹnì kò ní bọ́ lọ́n ṣòwò kọ́ kábàámọ̀ burú, àbámọ̀ burú ò ní ṣẹlẹ̀ sí ọlá bọ́lọ̀ ń ṣètò. Emmanuel Gloria 20,000 wọ́n ti wọlé, wàláì 20,000 wọ́n ti wọlé. Ọlọ́run bá mi sẹ́yìn lẹ́sùn olóore o. Ọlá bọ́lọ̀ ń ṣètò, Ọlọ́run lẹ́ bá ṣòwò, ẹnì kò sì ní bá Olúwa ṣòwò kọ́ kábàámọ̀ burú láéláé. Mo kí ṣe wa Ibrahim Anigilaje Amiru Liwaisi, gbogbo tí jẹ́ ìṣọ̀kan káfàtàn, ọmọ àlùbáríkà yìí ní wọ́ tí ọlá àpọ́nlé alukurian. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ homi lẹ̀, ẹ̀ ho Ọlọ́run lẹ̀ lára mi, Ọlọ́run ní ho yín lẹ̀. Alhaji Ọlábàmíjì Sherifudeen, owó 20,000 naira. Alhaji Ọlábàmíjì, mo rò pé owó àdúrà ní 10,000 tó Ọlábàmíjì kọ́kọ́ fún mi tẹ́lẹ̀ ń. Àwọn ọmọ bàbá mi àgbà Akíntáyọ̀ nu, bàbá mi Sheikh Alhaji Murtada Ọlájíire Akíntáyọ̀, wòlíì ńlá tó kárí ayé, tí ì bá ṣe kú Ọlọ́run, tí ì bá ṣe kú Ọlọ́run. Bàbá mi Akíntáyọ̀, wàláhì Ọlọ́run ni kì í ṣe yẹn. Àkókò ló tó bàbá tó ṣiṣẹ́ àṣepé, bàbá náà ṣe sí àpèsè pé Ọlọ́run bá ní kẹ́ wọn, ò bá ní gẹ̀ wọ́n. Alhaji wọn Ọlábàmíjì Sẹ̀dúfẹ́ láwọn fún wa ní 20,000, a jẹ́ pé 10,000 tàkọ́kọ́ wọ́n bùn mí nu, owó àdúrà tí mo ṣe fún bàbá wọn nu. Sàlámù aleykum. Bàbá mi sẹ́ wà pẹ̀lú one life ni. Allah akbar.
Ẹ má pariwo.
Yes sir. Yes sir. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu sallallahu alaihi wasallam. Ọ̀dà. Subhanallah. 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 Ẹkún ò ní tọ́ sí yín. Ẹkún ò ní tọ́ sí yín. Ẹkún ò ní tọ́ sí yín. Ọlọ́run ti mú ọkọ yín. Ọlọ́run ti mú ọkọ yín. Ẹkún ò ní tọ́ sí yín. Ọlọ́run wọlé àdèdè àkókò tẹ gbogbo tí ń jẹ́dùn ọkàn yóò dìdùnnú. Gbogbo ọ̀nà tọ́lọ́run bá mi ti pa yín lẹ́rìn ẹ̀ ní sunkún. Gbogbo àwọn ọ̀nà tẹ́ ti ń béèrè fẹ́ràn Ọlọ́run bá pa yín lẹ́rìn.
Ọlọ́run gbé yín ga jù báyìí lọ. Ọlọ́run kún yín lọ́wọ́ jù báyìí lọ. Ọlọ́run ràn yín lọ́wọ́ jù báyìí lọ. Ẹ ní yan kúkúrú ẹ̀mí, ẹ ní gbóná, ẹ ní sáré. Ọmọ ò ní dìnira fún yín, ayé ò ní dìra fún yín. Ẹ̀yin lẹ́ẹ̀ máa ṣàánú, àánú ọ̀jẹ̀ tí, àánú ọ̀jẹ̀ tí, àánú ọ̀jẹ̀ tí. Ẹni tí mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó yẹ pọ́ lọ́n lọ́mọ́ àtẹ̀mí náà, fóònù ńlá tí mò ń lò ẹ̀ ní ara fún mi, àmọ́ ẹ̀ ní dákọ. Ọlọ́run bá ń sẹ́yìn lẹ́sàn olóore o. Ọlọ́run bá ń sẹ́yìn lẹ́sàn olóore o. Ọlọ́run wọlá àfa mi, yọ wọlá àyà tó bí mi. Ọlọ́run wọlá pé láti ìgbà mo ti gbẹ́jú mi sẹ̀yà mi rí, ẹ̀ ní ráre, ẹ̀ ní ráre. Ọlá aláhàólà wọlá kùwátá ilá abilá àlejò ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹsẹ̀ gẹ̀ẹ́sà tí n bá fi Jésù ṣàdúrà fún yẹn, sọ́ọ̀mọ̀ pànàbí Ọlọ́run ní Jésù ni. Kì í dẹ̀ ṣe pé wọ́n kì í àwọn tí wọ́n jẹ́ real Christian, ìwọ̀n àyànfẹ́ Ọlọ́run ní Jésù. Gbogbo wọn náà mẹ́ẹ̀ẹ́pẹ́ nìkan tó ń bẹ tí ń jí Ọlọ́run. Mr. Adeoye, wọ́n béèrè nọ́mbà mi, nọ́mbà nìyẹn o, 08033823347. Bàbá mi tí wọ́n pè mí yìí, wọ́n ní iye tó wọ́n náà bá ṣẹ́kù kí n jẹ́ káwọn gbọ́ nígbà tá a bá yanjú ẹ̀ tán. Àwọn eléyìí dé wọ́n èsì ẹni tí sọ̀rọ̀ tí ò ní mú sẹ́. Fóònù tí mò ń lò náà ní ọ̀rà fún mi, 550,000 wọ́n sẹ́ndì sí mi. Aláyàṣá àkáǹtì ti wà ń bẹ́ẹ̀ sẹ́ẹ̀rí ni 30, ẹ jẹ́ máa pè bẹ́ẹ̀ yẹn, 30 38 98 08 67, First Bank account. Mọ́sáàsì àbá kúpakin pure water nígbà tá à ń kọ́. Ah, Mr. Ìgbìyànjú the effort. Ọlọ́run má jẹ́ kí gbìyànjú ó parẹ́ láéláé. Kọ́lọ́ má jẹ́ odolo sí máa bá ń dáàbò rẹ̀ bó fi sọ ẹ̀ sọ. Gíláàsì wíńdò mọ́sáàsì yẹn, ìgbìyànjú ló ṣe. Géètì ẹnu ọ̀nà, ìgbìyànjú ló ṣe. Odidi owó tán símẹ́ǹtì kan ní ìgbìyànjú tó kọ́kọ́ kó fún wa. Alhaji Ọlábàmíjì Sẹ̀rìfùdín, nọ́mbà mi náà lẹ́ ń wò yẹn, 08033823347. Salamu alaikum. Náà bẹ́ẹ̀ ni láìfù mọ́ wà. Náà bàbá mi Ọlábàmíjì, àbúrò ní sẹ́yìn. Ọlọ́run wọlá bàbá wa àgbà Akíntáyọ̀ àgbà Ọlájíire, wòlíì Ọlọ́run tí ọ̀kọ́ mọ̀ ẹ̀ ní parẹ́. Aṣọ yìí yóò sì ní ya. Àwọn Yorùbá wọn ní aṣojúde ní ọ̀tá sẹ́yìn dé ni. Ẹ̀yin sojú ẹ tó sẹ́yìn pẹ̀lú ògo tọ́lá àti bọ̀tán tí náà da. Ẹ sì ní kánjú kú, ẹ sì ní dẹni àná. Láti jẹta wá fúnra ọlá ní ń wá yín, ọlá ò ní sá fún yín. Fúnra iyì ní ń wá yín, iyì ò ní sá fún yín. Fúnra àpọ́nlé ní ń wá yín, àpọ́nlé ò ní sá fún yín. Ọlọ́run wọlá pé ẹ lògbé sí ayé pé bàbá mọ bá ṣe mi ìbọmọ ṣe, ẹ bá nà sí ẹ tó ń bò ní ṣe, ọ̀la tí náà ní dojúrú. Ọlá ọlá kù wátà ilá abilá àlè ilà sí. Ẹ pẹ̀lẹ́ sábà nà jazakumullahu khairan. Ẹ ṣé gan sa. Yes. Ọ̀dà sà. Mo ti rí ipa tó ti lẹ́fún wa ní 20,000 náà sí. Ọlọ́run san yín lẹ́san rí. Ọlọ́run san o, Ọlọ́run san o, Ọlọ́run ló lè san o. Mélòó lára tèmi nínú ẹrù ìyàwó? Mélòó nkòtí èkótí làwa jẹ́ nínú ẹrù ìyàwó? Àmọ́ bá tẹ̀ ń wò lára wa náà pẹ̀lú ògo tó Ọlọ́run ní ra yín láre o. Ọlá abọ́lọ́ ń ṣe tó, ọlá abọ́lọ́ ń ṣe tó, ọlá abọ́lọ́ ń ṣe tó. Gbogbo tí jẹ́ mùrìtàdíyẹ ò ní dàrú. Látòrí olórí oko bàbá wa ṣe Sàkáríyà Àlìrìsádì, èèdórí gbogbo àwa tá à ń jí ọmọ bàbá wa Akíntáyọ̀, ẹkún ò ní parí ẹ̀rín wa. Bàbá wa àlífà tí wọ́n wá wà láàyè, Ọlọ́run jẹ́ bàbá náà pẹ́ pẹ̀lú àlàáfíà. Ọba tí ọba náà jẹ́ òní náà ní bàjẹ́.
Ọlá sàláàtì fati kọ̀ọ̀kan. Alámọ́sẹ́lẹ̀ aláṣẹ́dínú fati mọ́ kò lẹ́kọ̀ọ́ wàlá àti mọ́sábàkà náà sì láàkàbí láàkà wàlá àdìlá sàláàtì kàlẹ́mùsítàkì wàlá àlẹ́ àkàkàdì àmì gìtàrà làzim. Ẹsẹ̀ gan sa. Yes sir. Àmì àmì sà. Yes. Ọ̀dà àmọ̀ retí 20 yẹn náà sà. Naam. Gbogbo ẹ̀yin olóríire tẹ̀ ń bá ní dá sí kinní yìí. Mo mọ̀ pé ìyá mi kan ti ń wò yìí pé àwọn ò ní táìm mi dẹ̀ ní dákọ̀ ìyá náà. Alájọ Ọlábísí, Ọlọ́run ni ó dúpẹ́ fún yín o. Ọlọ́run ni ó dúpẹ́ fún yín o. Nọ́mbà mo ti sẹ́ndì nọ́mbà mi ní 47 parí.